Kọmíṣánná ń kọ̀wé fipò sílẹ̀ ní ṣísẹ̀-n-tẹ̀lé ní ìpínlẹ̀ Rivers. Wàhálà tó ń wáyé láàrin Mínísítà olú ìlú Nàìjíríà Nyesom Wike àti gómìnà ìpínlẹ̀ Rivers Fubara tún gba ọ̀nà mìíràn yọ pẹ̀lú bí àwọn kọmíṣánná mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ náà ṣe kọ̀wé fipò sílẹ̀ ní ṣísẹ̀-n-tẹ̀lé láàrin wákàtí 24 síra wọn. Amòfin àgbà tó tún jẹ́ kọmíṣánná fétò ìdájọ́, Ọ̀jọ̀gbọ́n Zacchaeus Adangor ló kọ́kọ́ kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Nígbà tó di Ọjọ́bọ̀ ní kọmíṣánná fún iṣẹ́ òde ní ìpínlẹ̀ náà, George Kelly Alabo náà bá tún kọ̀wé fi ipò sílẹ̀, tí akẹgbẹ́ rẹ̀ fún ìgbáyé-gbádùn aráàlú Inime Aguma pẹ̀lú tún ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nínú lẹ́tà tí òun náà kọ sí gómìnà ìpínlẹ̀ Rivers láti fi ipò rẹ̀ sílẹ̀ bíi kọmíṣánná fún ìgbáyé-gbádùn aráàlú, arábìnrin Aguma ní àwọn ètò kan tí òun ń ṣe lọ́wọ́ ló fà á tí òun fi yọwọ́ kúrò nínú aáwọ̀ ìṣèjọba ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná fún ètò ìṣúná bákan náà, Isaac Kamalu pẹ̀lú ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí. Tirẹ́là gba àárín àwọn méjèèjì kọjá láìpẹ́ tí ìṣèjọba tuntun bẹ̀rẹ̀ lóṣù karùn-ún ọdún 2023. Ṣáájú ní ọ̀sẹ̀ yìí làwọn aṣòfin 27 ní ìpínlẹ̀ náà kéde pé àwọn ti ya kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP lọ sí APC kí adarí ilé náà tó kéde àga wọn gẹ́gẹ́ bí èyí tó ṣófo. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.